Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi. Ẹ káàbọ̀ sínú ilé agbára Ayọ̀jẹ́ Media láàárọ̀ tòní, níbi tá a ti máa mú àwọn kókó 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 tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, tá a ti máa fi wọ́n tó yín létí kó tó di pé wọ́n máa ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tó ìwé ìròyìn méjì dandan mo kó wá sóde o. Ẹ jẹ́ mọ́ mú àwọn kókó kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ọ̀hún kí n máa fi hàn tó yín létí kó tó di pé máa kà á lẹ́kùnrẹ́rẹ́. Sẹ́ẹ̀rì pẹ̀lú bá ti ń sọ̀rọ̀ nípa ilé iṣẹ́ kan tán náà dálẹ̀ ọ̀hún, tí wọ́n sì ní ó ní owó tùlùtùlù kan tí wọ́n ní àtì ibẹ̀ ọ̀hún. Wọ́n ní àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin àgbà l'Àbújá mọ̀ ti ń sọ, wọ́n náà mọ̀ ń tí àwọn pé káwọn ó ní kí Gbàjàbíàmílà kọlọ̀ ọ̀rọ̀ kúnlé. Ó wà lára àwọn àkókò ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ẹ wò èèyàn 30 ńlẹ́ ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ o, pẹ̀lú bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé náà dáná sun èyí nínú ìjà tó ń wáyé nípínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni. Ẹ wò ó, Òbí Kwankwaso pẹ̀lú bí wọ́n ti ní tíkẹ́ẹ̀tì tí wọ́n gbà èyí láti lè jẹ́ olùdíje dupò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú NDC àti NNPP mọ̀ ń sọ̀rọ̀ pọ́mọ̀ ṣeéṣe kí ìfàsọpọ̀ wáyé láàrin wọn. Ńlọrọ̀ tó wà nù ìwé ìròyìn o láàárọ̀ tòní. Àmọ́lẹ́gbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà máa ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tán sọ tí wọ́n ní káwọn èèyàn mọ̀ ṣe ìwàásù mọ́ èèyàn ní gbangba, wọ́n lọ́ mọ̀ jẹ́ pé ọmọ ṣẹ̀ṣẹ̀ kan tó ṣe àgbéyẹ̀wò rẹ̀ padà ńbẹ́nu ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Sẹ́látà ni bí wọ́n ti ń gbẹ̀mí lẹ́nu àwọn orílẹ̀-èdè Áfíríkà, èèyàn ní orílẹ̀-èdè South Africa tí a mọ̀ sí xenophobia. Wọ́n ní mínísítà kan rèé tó sọ̀rọ̀ tó sì bá ẹnìkan sọ̀rọ̀ tó jẹ́ aṣojú láti orílẹ̀-èdè South Africa. Ó ní ẹ wò ó pẹ̀lú tẹ́ ẹ sẹ́wọ̀n, ẹ wò ó, àwọn ọmọ Áfíríkà àti àwọn orílẹ̀-èdè tẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ń bínú sí orílẹ̀-èdè South Africa, tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà ó tẹ̀sẹ̀ kó ní àpẹ̀dàbí sí orílẹ̀-èdè wọn. Èèyàn méjì rèé tó jẹ́ pé wọ́n ti tún pa o, tí èèyàn mẹ́ta tí wọ́n sì gbà wọ́n lẹ̀ nípínlẹ̀ Anambra pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ní iléègbé wọn bí ìṣẹ̀lẹ̀ aburú kan bó ṣe ṣẹ̀ ń bẹ̀rùn. Ẹni tó jẹ́ agbẹnugan lẹ́gbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ondo, wọ́n máa ń gbà á lérò láti yọ kúrò nípò agbẹnugan ilégbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ondo, èyí Ondo State lawmaker ni wọ́n ti ń sọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ti ní ó ṣeéṣe kàn yọ kúrò nípò. Wọ́n sì ti di ẹ̀sùn lé orí gómìnà wa nípínlẹ̀ Ondo, èyí gómìnà Àìdàtíà. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń gbà mọ́ bá padà dé. Obìnrin kan rèé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o tó tẹ́ pé ó ti dágbére fáyé látàrí bẹ́ẹ̀ tí nígbà wọ́n gba mọ́tò lórílẹ̀‐èdè UK. Wọ́n ní obìnrin ọ̀hún ó ti dágbére fáyé o, ó ti dágbére fáyé o. Ẹ wá jẹ́ máa mú ìròyìn wá fún yín lọ́kọ̀ọ̀kan èjì èjì kẹ́ lè gbọ́ àlàyé tó péye nípa àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú wá fún yín lẹ́ẹ̀kan ní ti ẹ̀ka ilé iṣẹ́ kan tán náà dálẹ̀ níbi tán ti ń sọ̀rọ̀ tán ní kí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ Gbàjàbíàmílà. Wọn ní ọmọ rere bàbá rẹ̀ kó lè rọ̀ ọ́ kúnlé. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré nílùú Àbújá àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tó ń wádìí ìwé àjọ kan tán náà dálẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, tí wọ́n sì ní owó tùlùtùlù ní wọ́n kó lọ sínú àjọ ọ̀hún. Wọ́n ní wọ́n ti fi ọ̀rọ̀ léde o pẹ̀lú bí wọ́n ti ní àwọn ẹ̀kọ́ ọ̀hún ní ẹ̀wò. Wọ́n ti sọ fáwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà yìí pé sẹ́dẹ̀ tó jẹ́ adarí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí fún ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ní kò lè sọ pé òun ọ̀mọ̀ sí alọ́mọ̀ sísẹ̀ pẹ̀lú ọ̀nà tó ń jáde láti ẹnu ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí ibi tí wọ́n ti ní àwọn iléeṣẹ́ tí wọ́n ń sọ, wọ́n ní wọ́n láwọn kan mọ̀ sí owó tí wọ́n kó wá sákàtà wọn. Èyí ń lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí Ọlátúnjì Dìísù nígbà tí ó ń fi ọ̀rọ̀ léde nípa Ọláyẹmí lẹ́yìn tó jẹ́ adarí iléeṣẹ́ ọ̀hún. Èyí ní ọjọ́ Ṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí, ọjọ́ Ṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá. Ó ní níbi tí wọ́n ti ń sọ ọ́ jáde wípé wọ́n ní gbogbo àwọn ẹ̀rí tó dájú tó dájú ló mọ̀ ń fi léde. Ó lẹ́ni tó jẹ́ adarí òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lóhùn ò lè mọ̀ síṣẹ́. Àwọn ìgbìmọ̀ tí wọ́n yàn pé ká máa ṣe ìwádìí wọn, nínú àwọn ìwádìí wọn, wọ́n ti rí i pé adarí òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn kọ̀ọ̀kan wọn níbi Mrs Didi Waxin Jack àti ẹni tó jẹ́ adarí àgbà fún ilé fún ọrọ̀ ajé, ọrọ̀ ìfowólédè lórílẹ̀-èdè wa Nàìjíríà, Tanimu Yakubu, wọ́n ní àti ẹni tó jẹ́ adarí kan ní ẹ̀ka ìfowósí kan, èyàn tó jẹ́ ti báǹkì àpapọ̀ ilẹ̀ wa, Amizu Abdullahi, àti ẹni tó jẹ́ accountant general Wọ́n ní gbogbo wọn ti orílẹ̀-èdè yìí, Zamzudeen Ogunjìmí àti ẹni tó jẹ́ igbákejì àwọn ẹ̀ka tó ń fi owó léde fún àwọn ọlọ́pàá, èèyàn ọlọ́pàá Basil Abdullahi, gbóní gbogbo wọn ní wà níbi ètò ọ̀hún o tó wáyé ní àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní bẹ́ẹ̀ ńlá Adéyẹmí á ti ń sọ̀rọ̀ jáde lónìí. Ẹ̀ wò, wọ́n kàn ń sọ̀rọ̀ ni pé àwọn ọlọ́pàá ń nawọ́ gan òun ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n ń béèrè àlàyé ọ̀rọ̀ lọ́wọ́ òun. Ó ní ẹ̀ wò, ọjọ́ Monday gangan ní àná náà wá pa á láṣẹ o pé kán fi gbogbo ẹ̀ jóná. Wọ́n náà sì ti yanjú ọ̀rọ̀ ńlá náà. Wọ́n ní wọ́n wá ń sọ̀rọ̀ kan jáde tọ́jọ́jọ́ jẹ́ ọ̀rọ̀ tuntun. Wọ́n ní sẹ́yìn rí Gbàjàbíàmílà lọ́jọ́ yìí pé òun gangan ni wọ́n ti pè ó pé kó máa bọ̀ kó wá fojú gan ní Adéyẹmí. Wọ́n ní tọ́jú Adéyẹmí ní gbogbo tó ń ṣẹlẹ̀ ọ̀hún pé Gbàjàbíàmílà mọ̀ sí i. Wọ́n ní ó kàn attempt, ó ní he attempted láti jẹ́ pé wọ́n fẹ́ bó kó ọ̀hún jẹ́ ni o. Ó ní ṣùgbọ́n mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ tó wọ́n jáde láti ẹnu tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá ọjọ́ Monday, èyún níbẹ̀ ló ti ń sọ wípé nínú àwọn ìwádìí tí wọ́n ṣe, ó lóun ti fi tó àwọn kan létí o àti ọ̀rọ̀ tó jáde láti ẹnu òun. Ó ní ẹni tá a mọ̀ sí Dọlápọ̀ Tanímọ̀lá tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n mú nípa ọ̀rọ̀ Adéyẹmí ọ̀hún ni wọ́n ti ní owó tí ń lọ bí ₦400 million ọ̀hún ni wọ́n ní wọ́n fún ẹnìkan tó jẹ́ olórí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa, èyún Gbàjàbíàmílà, ní ilé rẹ̀ nílùú Àbújá. Ó ní tó sì jẹ́ pé ó sọ fún ọkùnrin kan pé ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ lóòótọ́, àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n fojú gan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ilé ìtura kan, èyí tá à ní fi okọ̀ ẹ̀ léde, tó wà ní Utako nílùú Àbújá. Ó tún wá sọ̀rọ̀, ó ní lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn wọ́n ní ikú ẹnìkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 22 oṣù kọkànlá ọdún tó kọjá, ọdún oṣù kẹwàá ọdún tó kọjá. Wọ́n ní bẹ̀ gangan náà ti wá rí pé bọ̀m̀bọ̀mọ̀ jáde. Wọ́n ní lè turi ọ̀hún níbi tó jẹ́ pé ńgbà tí wọ́n ṣe àyẹ̀wò tó péye, wọ́n ní gbàngàngàn wá ní ọ̀gá àgbà ọlọ́pàá, wọ́n ní ló fi àwọn ọ̀rọ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ torí àkókò wa. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gbà àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ibẹ̀ lẹ́ẹ̀ ti kà á, tẹ́ ti rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ìròyìn ọ̀hún. Tó ìròyìn míì tún rèé tí mo mú wálẹ̀ ẹ̀ka òbí tí mo ti ní èèyàn 30 ńlọ́dàgbére fáyé ọ lábẹ́ ilé tó jóná nípínlẹ̀ Kaduna látàrí gbólóhùn àtìjà tó ń wáyé nípínlẹ̀ ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, ẹ rí i pé lánàá lani tó ti gbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èyàn Alhaji Atiku Abubakar, níbi tó ti ń di ẹ̀bi ẹ̀rù ẹ̀bi ẹ̀sùn ru ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu pé bàbá òun ọ̀mọ̀ sí dáadáa lẹ́nu ètò ìṣèjọba rẹ̀ ò nítorí pé ààbò tó péye ò sí ní àwọn ìpínlẹ̀ wa lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọn wá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún ńlọ́jọ́ yìí pé èèyàn mẹ́jọ ní ilé mẹ́jọ lọ́jọ́ yìí pé wọ́n farapa ọ, tí èèyàn 30 sì dágbére fáyé látàrí bí àwọn jàǹdùkú ṣe ju iná sí àwọn ilé kan. Wọ́n ní Narisun ní ìgbèríko Narisun village tó wà ní Kamaru, ní àwọn wọ́ọ̀dù kan ní Kauru, ní ìjọba àbílẹ̀ Kauru nípínlẹ̀ Kaduna nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday. Wọ́n ní lóru gànjọ́ nìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ṣẹ. Wọ́n nígbà tí wọ́n ya bo agbègbè ọ̀hún ní nǹkan bíi agogo 11, wọ́n nígbà wọ́n débẹ̀, wọ́n ní ẹ wò ó, wọ́n kàn juná sílẹ̀ ni. Wọ́n nígbà wọ́n juná sí àwọn ilé ọ̀hún ńlódì pé ilé ń jó, téèyàn 30 sì dágbére fáyé. Wọ́n ní lẹ́yìn ìgbà téèyàn 30 ọ̀hún dágbére fáyé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lọ farapa ọ̀ lábẹ́ ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún? Ọ̀rọ̀ tó wá ń jáde níbẹ̀ ni wọ́n ti ń sọ pé èyí ọmọ wa di pé òjìdí kan wà nǹkan ṣe sí o torí àwọn ìṣẹ̀lẹ̀ aburú èyí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kaduna. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, àwọn tí ń fi àwọn ọ̀rọ̀ ọ̀hún léde tipẹ́tipẹ́tipẹ́ wípé nípínlẹ̀ Kaduna àwọn jàǹdùkú mọ̀ ti ya wọ ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ń dan iṣẹ́ ńlá bí wò. Ọwọ́ àánú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀, ẹ kà síbẹ̀ ńbẹ̀ ńlẹ́ ti kà á, tẹ́ ti rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ ọ̀hún. Ẹ wò ó, omi ìtúnrè Òbí Kwankwanso pẹ̀lú bá ti gba fọ́ọ̀mù láti jẹ́ ààrẹ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ẹgbẹ́ òṣèlú NNPP àti NDC ọmọ ṣeéṣe kọ́yẹ́ pé wọ́n fọwọ́sowọ́pọ̀. Ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party tó jẹ́ pé níbẹ̀ gangan náà ti fi àlàyé ọ̀rọ̀ léde o, ipá wọn ń gbà á lérò láti jẹ́ pé àwọn tó ti fìgbà kan rí, ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti pẹ̀lú ipa tí wọ́n ń sà láti kó níbi pé wọ́n rí i pé ẹni tá a mọ̀ sí Peter Obi àti Rabiu Kwankwaso, àwọn méjèèjì tán gba fọ́ọ̀mù díje dupò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún 2027 ọ̀hún. Wọ́n ní inú gbólóhùn kan tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n ní bẹ̀rẹ̀ náà ti ń sọ̀rọ̀ kan jáde pé ẹ wo àwọn ògbàjáre ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ àwọn kọ̀ ọ́ jálẹ̀. Wọ́n ní we deny their words. Wọ́n láwọn kọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn kọ̀ ọ́ jálẹ̀ o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń lédi ọ̀hún ńlọ́jà yìí pé kò sí ẹ̀rí tó dájú nípa rẹ̀. Wọ́n nínú àlàyé ọ̀rọ̀ tí wọ́n á fi léde gangan náà ti nínú ẹgbẹ́ òṣèlú NNDP NNPP ọ̀hún, wọ́n ní wọ́n máa ń fi àwọn àlàyé ọ̀rọ̀ kan léde níbi tí wọ́n ti ní ẹgbẹ́ òṣèlú NDC àti àwọn táwọn mọ̀ sí Peter, táwọn mọ̀ sí Obi àti Kwankwaso tán gba fọ́ọ̀mù láti díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn náà sì ti fọ́ tìǹ lẹ́yìn o inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọn wà ní nǹkan bí oṣù 2 sẹ́yìn, wọ́n ní iná ń sọ̀rọ̀ kan jáde o láti ẹnu ẹni tó jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún NNPP, èyàn Bala Yusuf, lẹ́ni tó yẹ pé ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde níbi tó ti ní àwọn speculations kọ̀ọ̀kan mọ̀ wá táwọn èèyàn fi ń léde nípa Kwankwaso, Kwankwaso, èyàn Kwankwasiyya movement, èyàn tó jẹ́ pé wọ́n náà fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olùdíje sí ipò ààrẹ èyàn òkè tí wọ́n sì ní Kwankwaso gangan tó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ ọ̀hún. Wọn lòun náà fi ọ̀rọ̀ jáde o pé sẹ́ẹ̀rí ẹgbẹ́ òṣèlú NNPP ọ̀hún, ẹni tó jẹ́ alága àpapọ̀ àwọn inú ìfọ̀rọ̀lúlọ̀ kan tó ń bá a sọ, èyí ohun tó jẹ́ àti ẹ̀ka kọkànlá rẹ̀, èyí tó wáyé nílùú Àbújá. Ó ní bẹ̀rẹ̀ náà ti sọ àwọn ọ̀rọ̀ kan o tó sì jẹ́ pé ó dákọ̀ Kwankwaso àti ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀kan lára akọ̀wé àpapọ̀, ìyún Ládìpọ̀ Johnson, tó jẹ́ pé ó jẹ́ ọ̀kan lára Nigeria Democratic Congress, NDC inú o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú NNPP ọ̀hún ló jẹ́ pé wọ́n ti wá fìgbà kan sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan nípa ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà, èèyàn Abba Yusuf Láwá láti ìpínlẹ̀ Kano, àti ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ tó sì jẹ́ olùdíje kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nbẹ̀, tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ yìí, níbẹ̀ lẹ́ẹ̀tì kà á, tẹ́ ti gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ẹ jẹ́ kí n tó mú eléyìí wá fún yín o, kí n jọmọ pápápá. Ẹ wò àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà náà ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní pẹ̀lú bá ti ń sọ wípé àwọn tí máa ń ṣe ìpolongo tàbí tí wọ́n máa ń lẹ pátákó mára ọkọ̀ káàkiri, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ kan parẹ́ o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n fi ọ̀rọ̀ kan léde lánàá níbi tí wọ́n ti lónìí, níbi tí wọ́n ti ní tẹ́ẹ̀rẹ́ àwọn tó fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé wọ́n sì máa ṣe ìpolongo níbi ẹ̀ wọ́n bá rí i pé àwọn èèyàn ti pọ̀ sí, àti pé wọ́n máa gbé pátákó kọ̀ọ̀kan lẹ̀ mára àwọn ibì kọ̀ọ̀kan. Wọn láwọn fẹ́ sọ àlàyé ọ̀rọ̀ nípa èèyàn náà o, nítorí pé àwọn ò ní fàyè gba ọ̀rọ̀ ẹ̀sìn o. Wọ́n ní àwọn ò ní fàyè gbà á, àti wípé ní àwọn agbèríko kọ̀ọ̀kan àti àwọn tí ó máa ṣe ìwàásù ìpolongo ní àwọn ibì kan àti wàásì ní àwọn ibì kọ̀ọ̀kan, wọ́n ní àwọn fẹ́ fi òfin dè é. Wọ́n nítorí pé ìjọba àpapọ̀ ọ̀lẹ́ wa àti àwọn tí wọ́n mójútó ààbòjú pópó, àwọn FRSC inú o, wọ́n náà ti fi ọ̀rọ̀ kan léde o níbi tí wọ́n ti ní ètò ìdìbò tí ó wáyé tó wáyé ní ọdún 2007, ìyún ọdún pípẹ́ díẹ̀ sẹ́yìn, decades ago nú o. Wọ́n ní wọ́n fi àwọn àlàyé ọ̀rọ̀ kan léde níbi tí wọ́n ti ní wọ́n fi àwọn ọ̀rọ̀ kan jáde tí ó sì jẹ́ pé ó nílò àmójútó tó péye o, pẹ̀lú bí wọ́n ti ní àwọn ẹ̀ka Federal Road Safety, wọ́n ní wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó sì jẹ́ pé ó gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní amendment tí wọ́n á ṣe ní ọdún 2026 ọ̀hún, wọ́n lẹ́yìn òun lọ́fà ọ̀tán fi sí ọ̀rọ̀ kan léde láìpẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, bóyá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, níbi tí wọ́n ti ní àti ẹ̀ máa ṣe ìpolongo tàbí tí wọ́n máa ṣe ìwàásù àbí wàásí ní inú mọ́tò tàbí bí èèyàn bá pọ̀ sí, wọ́n ní tí wọ́n bá tún dẹ̀ o, wọ́n ní owó tí ń lọ bí 50,000, ₦50,000, ìní ọ̀jẹ̀ owó tanra wọn, èyí tí wọ́n san tí wọ́n bá ṣe ìpolongo ìwàásù tàbí ṣe wáàsí níbi àwọn èèyàn pọ̀ sí. Wọ́n ní ìjẹ́jẹ́ rántí wípé àwọn kan wọ́n wá jáde, wọ́n láwọn tá a mọ̀ sí ọmọlẹ́yìn Kristi, àwọn kànú o, wọ́n ní àáwù àwọn ò fààyè gbà tẹ́ ẹ bá ní kí àwọn èèyàn máa ṣe ìpolongo tàbí ṣe ìwàásù nínú ọkọ̀ bọ̀gìnì. Wọ́n ní ibo gan lẹ wá rò pé wọ́n ti tún lè ṣe wò ọ̀rọ̀ mẹ́mẹ́ tó pọ̀ dáadáa. Wọ́n wá ní lánàá tó jẹ́ ọjọ́ ajé Monday, wọ́n ní bẹ́ẹ̀ gangan ni àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin, látàrí ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí Sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bámidélé, wọ́n níbẹ̀ ló ti fi ọ̀rọ̀ kan léde o nígbà tó ń sọ pé àlàyé ọ̀rọ̀ ohun táwọn fi léde lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn o pé kán má ṣe ìpolongo èyí ní gbangba wálíà tàbí ní inú ọkọ̀ bọ̀gìnì mọ́, kán má ṣe wáàsí ní gbangba wálíà tàbí ní inú ọkọ̀ bọ̀gìnì mọ́.
Ọlọ́mọ nílò káwọn ò ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nígbà tó ń fọ̀rọ̀ ọ̀hún léde, Sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bámidélé òun ló sọ òní torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé ṣé èsè wípé proscription ni àwọn táwọn ń sọ pé káwọn èèyàn má ṣe ìpolongo àbí ìwàásù mọ́. Ó nítorí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa, amendment kan tá à ń ṣe, èyí tó wà nínú number 22 ti ọdún 2027, tó wà nínú Act number 22 ti ọdún 2027, ó ní bẹ́ẹ̀ gangan àwọn máa fi àlàyé àwọn ọ̀rọ̀ kan léde, tó sì jẹ́ pé tá a bá wo pursuant ti ẹ̀yìn ní section 10 subsection 4 tó wà nínú ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìwé òfin àwọn ẹ̀ka tó mójútó ojú pópó, ẹ̀yìn FRSC, ó ní bẹ́ẹ̀ gangan ní ọdún 2027 ọ̀hún, ó ní gbà làwọn aṣọ yìí pé àwọn regulation kan wà o, àwọn àlàyé ọ̀rọ̀ kan wà o, èyí tí wọ́n mọ̀ lọ bí 220, tó sì jẹ́ pé yóò máa jẹ́ ìwúlò fún àwọn ẹ̀ka tó jẹ́ òṣìṣẹ́ lójú pópó FRSC, tí ó sì jẹ́ ìwúlò fún àwọn NRTR lọ́dún 2012 látàrí ìfiléde ìwàásù àti ìwáàsí olóhùn náà ni o, àtàwọn tó máa ń lu agogo rìn lójú òpópónà. Ọ̀rọ̀ pọ̀nbí ọjà ìta ìbá fẹ́ kà á, tẹ́ ẹ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí ńbẹ̀ ń gan lẹ́ẹ̀tìká tẹ́ẹ̀tì gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó ẹ jẹ́ kí n tó mú eléyìí wá kí n jó mọ́ pápápá. Wọ́n ní ní orílẹ̀-èdè South Africa, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí dáadáa, ẹ rí i pé ní nǹkan bí ọ̀sẹ̀ àbí oṣù díẹ̀ ní orílẹ̀-èdè yìí ń kó àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wálé láti orílẹ̀-èdè South Africa lọ́fẹ̀ẹ́ wá sí ìpínlẹ̀ Èkó. Wọ́n wá ní ọ̀rọ̀ mọ̀ ti jáde pẹ̀lú bí mínísítà kan ṣe ní ẹni tó wá láti orílẹ̀-èdè South Africa tó jẹ́ ọ̀kan wá bá ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní kí àwọn fi ọ̀rọ̀ lùrọ̀ pẹ̀lú rẹ̀ o, pẹ̀lú bó ti jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní wọ́n ń gbàlérò láti rí i pé ọjọ́ ajé, ọjọ́ Monday gangan ni wọ́n kọ̀ jálẹ̀ o, wípé ah ah, èyí tí a jẹ ṣe bí Áfíríkà wa ni gbogbo wa, aláwọ̀ dúdú ni gbogbo wa jẹ́, ẹ tí wọ́n ń lé àwọn kan lórílẹ̀‐èdè yín pé kán máa gba orílẹ̀‐èdè Nàìjíríà lọ, kán máa gba orílẹ̀‐èdè Ghana lọ. Wọ́n ní ṣe bí South Africa ọ̀hún lọ́jọ́ pé àwọn gangan ní orílẹ̀‐èdè ní ìlú wọn tá a mọ̀ sí Pretoria, wọ́n níbẹ̀ ló ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ń bẹ tí wọ́n sì ń rawọ́ sí àwọn orílẹ̀-èdè tó wà ní ẹ̀gbẹ́ wọn pé ẹ dákun, ẹ mọ̀ràn wá lọ́wọ́, látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ààrẹ wọn, èyí ń Cyril Ramaphosa, tó ń sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbà tó sì jẹ́ pé wọ́n dìde ìrànlọ́wọ́ sí wọn. Wọ́n wá ní nínú àlàyé ọ̀rọ̀ tán fi ń léde, wọ́n ní bẹ̀ náà ti ń sọ wípé tí wọ́n fi bá ààrẹ wọn sọ̀rọ̀, èyí sì tọ́jọ́ wípé ìránṣẹ́ wọn tán rán sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa tó sì jẹ́ mínísítà, wọ́n ní wọ́n lè ràn wọ́n nítorí pé kí odi ọba àlè gbọ́ làásì ń bu lójú ọmọ rẹ̀. Wọ́n ní ẹja ara o kó lọ jíṣẹ́. Wọ́n ní Ronald Lamola tó jẹ́ ẹni tí wọ́n rán tó sì jẹ́ mínísítà lórílẹ̀‐èdè ọ̀hún ni wọ́n rán wá sí orílẹ̀‐èdè wa Nàìjíríà, àti ẹni tó jẹ́ ambassadọ̀ wọn, èyí ambassadọ̀ Sọlá ẹnìkan ò láyé, tó jẹ́ ambassadọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà sí orílẹ̀‐èdè South Africa. Wọ́n ní ká sọ̀rọ̀ ọ̀hún kán lè fi jíṣẹ́. Wọ́n nítorí pé tí wọ́n bá jíṣẹ́, tí wọ́n bá délé, wọ́n lè mọ̀ yí pé àwọn orílẹ̀-èdè tó wà ní agbègbè wọn tán ní àwọn èèyàn wa tán gbẹ̀mí lẹ́nu wọn ń bínú. Wọ́n ní tí ààrẹ Ramaphosa bá sì gbọ́, yóò lè sọ ọ̀rọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, yóò lè sọ ipa pàtàkì àti ìgbésẹ̀ tí wọ́n gbé, torí pé tí wọn ò bá sọ̀rọ̀ ṣe ọmọ lè lẹ́yìn, ó lè lẹ́yìn o, kan ya tètè mọ ọ̀nà tí wọ́n gbà láti lè yanjú ọ̀rọ̀ xenophobia ọ̀hún, wọ́n ti ń gbẹ̀mí lẹ́nu ẹni tán lé ẹni kúrò lórílẹ̀‐èdè wọn. Tó ẹ jẹ́ n tètè fìyí kún o, èèyàn méjì ló jáde láyé tí èèyàn mẹ́ta sì farapa yànnàyànnà ní ìpínlẹ̀ Anambra látàrí bí wọ́n ti ní ní ilégbèé àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́, èyí student hostels. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ o, ilé dàwó ni o, tó sì jẹ́ pé àwọn èèyàn ti dágbére fáyé, ọ̀pọ̀ èèyàn sì farapa. Wọ́n ní èèyàn méjì dágbére fáyé o, èèyàn nípínlẹ̀ Anambra, nígbà tí ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ tó dàwó. Wọ́n ní ilé alájà mẹ́ta kúkú ní ilé ọ̀hún tó jẹ́ ti ilé àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní tó sì jẹ́ pé àwọn èèyàn tó ń gbé ilé ọ̀hún, wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ti iléèwé Federal Polytechnic Oko, èyí tó wà ní ìpínlẹ̀ Anambra.
Wọ́n nígbà tẹ̀lé aburú ọ̀hún ṣẹlẹ̀, wọ́n lè yàn méjì sì jáde láyé nígbà tí àwọn ikọ̀ tó mójútó àwọn ikọ̀ adójútòfò àti tí wọ́n kàn síbẹ̀, wọ́n ní wọ́n gbé òkú wọn jáde àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fi ara pa. Wọ́n ní ilé ọ̀hún ló jẹ́ pé yàrá tó wà ń bẹ̀, yàrá 60 ló wà nínú ilé alájà mẹ́ta ọ̀hún. Wọ́n ní ọjọ́ Sunday nìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ṣẹlẹ̀ o, tó sì jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ olùgbé ilé ọ̀hún, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí nílé lákòókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àwọn tó wà ńlẹ̀ wọ́n forí kásá ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ pé kán dákun, kán ètè bá wọn wá nǹkan ṣe sí i. Wọ́n ní àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ojú wọn, wọ́n ní sọ̀rọ̀, wọ́n ní sẹ́rí ilé ọ̀hún ló bẹ̀rẹ̀ sí yalulẹ̀ látòkè gẹ́rẹ́rẹ́ àfi wọ̀ nílẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún sójú rẹ̀, Ivioma, lẹ́ni tó fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn aṣèwádìí àti àwọn akọ̀ròyìn létí. Wọ́n ní ló sọ̀rọ̀ tó fi tó wọn létí pé ilé ọ̀hún dà wó, téèyàn méjì sì jáde láyé, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì fi ara pa lábẹ́ ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún. Tó àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa ni o. Bí Ọlọ́run bá ti ń ṣọ́ wa, a rí i pé kò ní sí aburú lórílẹ̀‐èdè yìí mọ́. A béèrè fún àánú àti ààbò Ọlọ́run Ọba Elédùmarè. Tó wàhálà mọ̀ wá wà o, pẹ̀lú bó ti jẹ́ pé ẹni tó jẹ́ abẹnugan àgbà Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn nípínlẹ̀ Ondo, èyí òun lawmaker, wọ́n ní wọ́n máa ti ń di ẹ̀bi ẹ̀sùn ru gómìnà wọn nípínlẹ̀ Ondo lórí pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n ní sẹ́ẹ̀rí ìjà ti ṣẹlẹ̀ o ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ ní ìpínlẹ̀ Ondo nílé ìgbìmọ̀ aṣòfin, pẹ̀lú bí wọ́n ti ní ẹni tó jẹ́ agbẹnugan lé ìgbìmọ̀ aṣòfin wọn ní ìlú Ondo ni wọ́n ti wá ń di ẹ̀sùn lu gómìnà Lucky Orímisàn Ayédàtiwà lórí, látàrí bí wọ́n ṣe ní àníṣe àwọn fẹ́ yọ kúò ń pò níṣẹ́ aláyọ̀ Ọlámídé Ọládèjì kúò nípò ni toró kówó mì okòwò jẹ. Nínú àlàyé ọ̀rọ̀ tán fi ń léde, wọ́n ní ní nǹkan bí ọjọ́ 21 sẹ́yìn títí ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o, tí wọ́n sì ní ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin 26, wọ́n ní ló ti gbọ́ sísẹ̀lẹ̀ ọ̀hún tó sì ti buwọ́lù pé sẹ́ẹ̀rí Ọládèjì Ọlámídé ayọ́kù nípò ni o, torí pé ẹ̀sùn ìkówómì ìkówójẹ tí wọ́n fi kàn án, ó di dandan ò káwọn mójútó. Wọ́n ní ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin wọn ní ìpínlẹ̀ Ondo, èyí Ọlámídé Ọládèjì, ni wọ́n ní owó kan tí ń lọ bí ₦44 million pé wọ́n ní bàbá òun kó jẹ o. Wọ́n ní owó tó yẹ kí wọ́n lò ní ìpínlẹ̀ Ondo fún ọrọ̀ epo rọ̀bì ní owó ọ̀hún. Wọ́n ní owó ọ̀hún ni wọ́n fẹ́ lò fún Producing Areas Development Commission. Wọ́n ní tó sì jẹ́ pé ẹni tó jẹ́ agbẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn nípínlẹ̀ Ondo, wọn ló ti kó owó ọ̀hún bo àpò ara rẹ̀. Nínú ọ̀rọ̀ tán fi léde níbẹ̀ ni wọ́n ti ní àwọn fún wọn di ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí pé kí Ọlámídé Ọládèjì kó kọ̀wé fipò sílẹ̀ ni o, pé tí ò bá kọ̀wé fipò sílẹ̀, wọ́n ní ojú rẹ̀ á rí fìtìfìtì bàbá fìtòfìtò ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tìpínlẹ̀ Ondo. Nígbà tí ọ̀rọ̀ wà máa jáde látẹnu Ọlámídé Ọládèjì, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀, ó ní àà, gbogbo ẹ̀sùn tẹ́ ẹ̀ fi ń kàn mí kò rí bẹ́ẹ̀, ẹ̀ sì máa sọ pé òun kówó jẹ, nítorí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀hún ó ní bí ó ti jẹ́, torí pé owó tí wọ́n ní òun kó jẹ ọ̀hún kò rí bẹ́ẹ̀. Wò tẹ́ bá fẹ́ ká tẹ́ fẹ́ gbà àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ẹ wo kéèdùn ọ̀pẹ o, sókè báyìí náà ni ọbì oge. Ẹ lọ ra gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí kẹ́ ẹ lè ká kẹ́ ẹ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ìròyìn tá a ti mú wá. Ọ̀dẹ́dọ̀kan Àìsáyà ló kọ́ mi o, ẹ mọ ìyáṣẹ́ òdì lábọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.